Ẹ dúró ná, ṣé lóòótọ́ ni pé ilé alájà méjì kan dà wó ní ìlú Ìbàdàn? Agbègbè wo ni ilé alájà méjì ọ̀hún ló ti dà wó nílùú Ìbàdàn? Báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀? Àwọn wo ni wọ́n wà níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Kí ni àwọn ará àdúgbò tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Kí ni nǹkan tí wọ́n ń sọ? Kí ni nǹkan tí wọ́n ń sọ lórí ìṣẹ̀lẹ̀ náà? Àti pé ṣé lóòótọ́ ni pé ẹ̀mí sọnù níbi ìṣẹ̀lẹ̀ náà? Tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ̀mí sọnù, àwọn wo ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ? Àwọn dúkìá wo ló ṣòfò níbi tí ilé alájà méjì ọ̀hún tó ti dà wó? Kí ni ìjọba sọ? Kí ni iléeṣẹ́ ọlọ́pàá? Kí ni ìgbésẹ̀ tí wọ́n ti gbé lórí ìṣẹ̀lẹ̀ náà? Àwọn nǹkan tí a máa gbéyẹ̀wò rèé nínú fídíò yìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ dé òpin.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáńlá ayé láti kànnì Otasansan TV. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn nígbà tí ilé alájà méjì kan tí ó dà wó ní agbègbè Aṣí Bódìjà nílùú Ìbàdàn ní ọjọ́ 2 oṣù kẹwàá ọdún tí a wà yìí, mọ́júmọ́ ọjọ́ ajé ọjọ́ 3 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, léyìí tí ó jẹ́ kàyéfì fún gbogbo àwọn ará àdúgbò ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, oríṣiríṣi ìròyìn nípa ilé dídàwó òun náà ni a ti mú wá fún yín lórí ìkànnì yìí. Káàkiri àwọn ìlú ńláńlá òun náà ni a ti ń gbọ́ láti ń rí tí àwọn ilé tí ó ń dà wó. Àwọn ìlú bíi ìlú Èkó, ìlú Ìbàdàn, ìlú Kano, Port Harcourt àti àwọn ìlú ńláńlá míì, ìlú Àbújá, òun náà ni oríṣiríṣi ìròyìn ló ti nípa ilé dídàwó òun náà ni a ti mú wá fún yín. Eléyìí tí a tún mú wá yìí, ó tún lágbára o. Ilé alájà méjì òun náà ni ó dà wó ní agbègbè Aṣí Bódìjà nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, oríṣiríṣi ọjà iyebíye, olówó iyebíye òun náà ni ó ṣòfò níbi ìṣẹ̀lẹ̀ ilé dídàwó ọ̀hún. Kódà a gbọ́ wípé àwọn ọjà àti àwọn dúkìá tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ ó lé ní bíi mílíọ̀nù 5 jù bẹ́ẹ̀ lọ tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Kódà ilé ọ̀hún, ilé alájà méjì ọ̀hún, nígbà tó dàwó, ó dàwó lu ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí ó wà ní ìsàlẹ̀ ilé ọ̀hún. Ṣùgbọ́n ohun tí a fi ń dúpẹ́ fún ọba Elédùmarè òun náà ni pé kò sí ẹ̀mí kankan tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, torí pé òru òun ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tí kò sì sí ẹ̀mí kankan tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Oríṣiríṣi àwọn èèyàn òun náà ni wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ilé náà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí á mú fídíò bí ìṣẹ̀lẹ̀ náà bó ṣe ṣẹlẹ̀ wá fún yín nígbà tí a dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ọ̀hún tó ti ṣẹlẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó láti bẹ̀rẹ̀ dé òpin.
Nílùú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ kan ló gbé wa wá sí bí o, níbi tí a ti láǹfààní àti gbọ́ ìròyìn kan pé ilé alájà gogoro kan dà wó ní agbègbè Exodus ní Bódìjà, Láṣí Bódìjà ń bí. Tẹ́ bá wo ojúlẹ̀, ẹ rí i pé ibi ọwọ́ ẹ̀gbẹ́ ilé ọ̀hún ní níbi tí ilé ọ̀hún ti dà wó. Gẹ́gẹ́ bí àrígbámú ìròyìn tí a rí gbámú gangan, wọ́n ní pé ilé yìí ti wà ń bẹ̀ láti bí ọdún 16 sẹ́yìn, 16 years back, òun ní ilé yìí ló ti wà ń bẹ̀. Ṣùgbọ́n ṣàdédé ó ní ni wọ́n dédé gbọ́ pé ilé yẹn láàárọ̀ kùtùkùtù òní ló ṣe bẹ́ẹ̀ tó dà wó. Ibi ọwọ́ ẹgbẹ́ ilé yẹn nìyí, ilé ringede tí wọ́n ti kọ́ tó dúró re síbẹ̀. Aláǹfààní àti bí àwọn èèyàn méjì mẹ́ta kan léèrè kí ni tí ojú wọn rí gan nígbà tí ilé yìí tó ṣe bẹ́ẹ̀ tí ó wó. Ẹ wò, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ní ilé yìí tó wó yìí tó ti bàjẹ́ bẹ́ẹ̀. Ẹni tó ní mọ́tò yìí gangan nìyí. Ẹ bá gbé kíní ìsojú wọn, ẹ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀, kí wọ́n ní gbólóhùn pẹ̀lú wa. Ẹ káàárọ̀, bàbá.
Ẹ káàárọ̀.
Ẹ wo bí.
Ẹ káàárọ̀.
Ẹ orúkọ yín, láti bo ni?
Orúkọ mi ni Adéwálé Amos.
Adéwálé Amos.
Yes.
Àdúgbò ilẹ̀ ń gbé?
Àdúgbò yìí mò ń gbé. Ilé mi ló wà.
Ilé yín ni ilé yìí?
Yes.
O ẹ kì í fẹ́, kò síbi tẹ́ lè park mọ́tò sí ń bí, àbí ní jẹ́ kẹ́ mọ́ gbé sí ibi ẹ. Kí wá ló ṣẹlẹ̀ gangan o tí ó fi di wípé irú ìṣẹ̀lẹ̀ báyìí ó ṣẹlẹ̀ sí mọ́tò yìí láàárọ̀ yìí?
Ẹ àwa náà wà ń bí family altar tá a máa ń jí gbàdúrà lóru bí around 1 or 1 to 2. So ibi tá a ti ń ṣe prayer lọ́wọ́, àwa rò àwa ń gbọ́ tí nǹkan kan ṣáà ń da yẹ̀pẹ̀. Èmi wá ń sọ fún ìyàwó mi pé ṣé kò ta ló wá, mo ní bóyá àwọn truck wọ́n máa ń já ọjà lóru yẹn, pé àwọn ló ń da yẹ̀pẹ̀. But a ṣáà ń gbàdúrà lọ, bàtà máa fi parí prayer yẹn, a kàn gbọ́ ní wúrúrúrúrú. A bá sáré rush àmọ́ sí other room pé ah, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Àwa ṣe louvers yẹn, àwa rí i pé ilé tó wà wájú wa yẹn, ó ti gbogbo bẹ́ẹ̀ ti wà dusty, àti ẹ̀kọ́kọ́ ríran rí nǹkan tó ṣe aṣáà rí pé gbogbo ẹ̀ wà dusty. Ah ṣá, well, within a minute, a bá open ilẹ̀kùn, a bá jáde, a wá rí i pé ilé yẹn ó ti dà, kò tiẹ̀ tí dàwó tán gbà yẹn gan náà alára tán.
Ẹ kò tí ì kápá bí àbí?
Kò tí ẹ apá bí ṣùgbọ́n bẹ́ẹ̀ pé àdúpẹ́ pé side yìí náà pé wọ́n máa papà wò náà ni. Bọ̀kọ̀ ojú nǹkan bí a di 10 to 20 minutes, a tún padà sínú ilé láwa discover pé a kàn tún gbọ́ ní gàrà, kí ló ṣẹlẹ̀? A bá sún sábà ṣe sáré jáde nìyẹn, àwa rí pé gbogbo ẹ̀kú tẹ̀ tí wá dà wò. Nígbà tá a máa tún wá rí pé ọkọ̀ mi gan tí mo tiẹ̀ pass sí iwájú ilé tèmi gan náà, ó ti wà affected, pé ó ti wà affected, pé ah, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́? Ah, wọ́n wò pé tó kò pẹ́ kò jìnnà, wọ́n ti hun àwọn èèyàn tó mọ ẹni tó nílé wọ́n lákòóbọ̀ náà wà, wọ́n ti pè wọ́n. Bí bàbá náà ṣe dé nìyẹn pẹ̀lú àwọn àbúrò wọn. Wọ́n ṣáà sọ̀rọ̀ àṣà gbogbo wọ́n ṣáà tún wọn pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò séèyàn nu ilé yẹn. Wọ́n tó níyàn bá lọ wà bẹ́ẹ̀.
Kò séèyàn ńbẹ̀ rárá.
Kò séèyàn rárá.
Ẹ rí àrígbámú pé kò séèyàn
ńbẹ̀. Kankan rárá rárá rárá. Yẹn ni èmi wá tún pàrọwà fún bàbá pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó bá jẹ́ mùsùlùmí ni wọ́n kọ́ lọ ṣe kọ́ lọ yọ náfìlà, àbí báwọn ṣe máa ń sọ pé kọ́kọ́ lọ sọ pé kò séèyàn bẹ́ẹ̀. Wọ́n téèyàn bá wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀, ẹ tiẹ̀ kọ́kọ́ gbàgbé pé bóyá ẹ̀yin lẹni lé àwọn èèyàn tí àwọn èèyàn wọn ti kú síbẹ̀ gan, wọn ò ní jẹ́ kẹ́yìn gan gbádùn. But eléyìí tọ́lọ́run ṣe yìí, ká máa fọpẹ́ fọlọ́run ni. Jẹ́ nípa mọ́tò tèmi náà tí ó ṣe, Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló nílé, Ọlọ́run ló ní gbogbo wa. So àwọn Ọlọ́run mọ̀ bó ṣe máa yanjú
Kẹ́ tó lọ, ẹ dákun, ẹ bá fìdí ẹ̀ múlẹ̀. Láàárín aago mélòó sí aago mélòó ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ gan?
Ilé ẹjọ́ sùn ẹ bí around 1:30 to 2 a.m.
Lóru?
Lóru pátápátá ni.
Láago 1:30 sí aago 2 lóru ló ṣẹlẹ̀.
Ló ṣẹlẹ̀.
Ẹ ṣe, ẹ bá ń dákọ yín lẹ́ẹ̀kan sí.
Adéwálé, Ẹ̀dá Adéwálé Amos.
God bless you. Ẹ ṣé gan sir.
Thank you. You're welcome.
Ẹ ṣé.
You're welcome.
Bá a tún ṣe ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí, a rí i pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ báyìí pé kí ilé kan déédéé máa dà wó, gẹ́gẹ́ bí ohun tí bàbá yẹn sọ, wọ́n ní pé Ọlọ́run ò jẹ́ kí ẹnìkan kan ó wà níbi tí ìṣẹ̀lẹ̀ yìí tí ó ti ṣẹlẹ̀, yàtọ̀ sí ẹni tó jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè nínú ilé yìí, tó yẹ pé lásìkò tí ilé yìí fẹ́ dà wó, òun ló ṣe bẹ́ẹ̀ tó sáré jáde tó sì ké gbàjarè fáwọn aráalé. Bákan náà, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni tó nílé yìí gangan, wọ́n ti yọjú sí agbègbè yìí ní ìdájí kùtù àì láti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àwọn làwọn nílé nítòótọ́. Àmọ́ nǹkan kan wà níbẹ̀ tí ó jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí ẹ̀mí kankan tó bá ìṣẹ̀lẹ̀ rìn, gẹ́gẹ́ bí àrígbámú ìròyìn eléyìí tí àrígbámú fún ti àsìkò yìí. Àwọn bàbá mi kan náà tún wà níbí o tí a máa láǹfààní àti fi ọ̀rọ̀ wá lẹ́nu. Dádì, ẹ máa bọ̀, ẹ bá ń dárúkọ yín fún àwọn tí wọ́n ń wò wá yìí.
Orúkọ mi ni Alhaji Murtala Emiola.
Alhaji Ẹ̀míọlá, àdúgbò ilẹ̀ ìgbésà?
Murtala Emiola. Bẹ́ẹ̀, ilé mi ní nísàlẹ̀.
Nísàlẹ̀ ń bí. Kí lẹ rí sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní kùtù àì lónìí?
Ó yà wá lẹ́nu torí pé nǹkan yìí ò ṣẹlẹ̀ rí ní àdúgbò wa ń bì. Ó yà wá lẹ́nu. Akàkà dédé gbọ́ ìró pé kìnìún yẹn wó ni wíì. Gbogbo àwọn ará àdúgbò sáwà ń wò pé kí ló fà á tí kìnìún fi rí bẹ́ẹ̀. Tó a lè sọ pàtó kókó nǹkan tó fà á tó fi lè rí báyìí.
Ǹjẹ́ ní ẹ̀yin náà rí gbọ́ pé ẹṣẹ́ tí torí tí ilé ò bá wó, àwọn àgbàlagbà máa sọ pé ilé máa ń sọ̀kò àbí kọ́ mọ́ da yẹ̀pẹ̀. Ǹjẹ́ lẹ rí àrísá pé ilé ìfẹ́ yọ́ dà wó nígbà kọ̀ọ̀kan?
Àrí àrídájú rẹ̀ rárá pé ó sọ̀kò àbódáyé pẹ̀ rárá, àrí rárá. Kò fún wa ní ẹni sàn kankan pé kankan tó ẹ̀ṣẹ̀ lẹ̀ sílẹ̀.
Kò sí pé bóyá èèyàn tiẹ̀ fura pé bóyá ilé yìí ó fẹ́ dà wó àbí nǹkan kan?
Ẹnìkan kò fura rárá torí pé ọ̀sán àná gbogbo ẹ̀ wà ń tẹ̀tẹ̀.
Digbídigbí tí ò sí.
Tí ò sí kankan bẹ̀.
Nígbà tá a fẹ́ sùn yẹn, ọlọ́dẹ tí ń sọ́ bí, ọlọ́dẹ tí ń sọ́ bí, ọlọ́dẹ tí ń sọ́ bí lọ́wọ́ á pè é ní pé kíní kan ti ń bọ́lẹ̀ lára ilé yìí gẹ́gẹ́ bí òkú. Ọlọ́dẹ náà fi sá jáde.
Ńlọlọ́dẹ fi sá jáde. A jẹ́ pé ilé yìí ń sọ̀kò níbi irú òru nìyẹn, àbí? Nígbà tó alẹ́ tó fẹ́ ṣẹlẹ̀. Ọ̀dà, ẹ bá ń dárúkọ ti ẹ̀yin náà faralé kí àwọn èèyàn mọ ẹ̀yin bàbá wa méjèèjì tí wọ́n ń bá wa sọ̀rọ̀ yìí.
So, orúkọ tèmi ni Alhaji Munirudeen, wọ́n pè ní bàbá gómìnà.
Bàbá gómìnà, àdúgbò yìí náà lẹ́yìn náà ń gbé, àbí? Ọ̀dà, kí wá ní bàbá tábáníkà wo ìṣẹ̀lẹ̀ yìí, ó ti ń di gbọmọgbọmọ ní àwùjọ wa, bí kí ilé kan dédé kó ṣàdédé dàwó láì ṣe pé bóyá èèyàn kan kọlù àbí nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀. Kí ni àmọ̀ràn yín fún àwọn èèyàn tí wọ́n ń ṣe àgbékalẹ̀ ilé, àwọn agbaṣẹ́ṣe àti àwọn tí wọ́n ń gbé ilé fún agbaṣẹ́ṣe?
Àwọn tí wọ́n ń gbaṣẹ́ ṣe yìí, àwọn nǹkan tó bá jẹ́ àwọn nǹkan tó fi ń kọ́lé tí yóò tí yóò jẹ́ àwọn nǹkan tí wọ́n fi ń kọ́lé, òun ló yẹ kí wọ́n wà ní foundation tí wọ́n bá gbélé lé lórí, òun ló yẹ kí wọ́n bá wa máa ṣe dáadáa.
Wọ́n ní ẹ wá wọlé. Wọ́n ní ẹ wá wọlé. Àwọn ẹnjìníà kí wọ́n ṣiṣẹ́ eré.
Kí wọ́n ṣiṣẹ́ tó dáa.
Ẹ máa sọ fún wọn.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ wọ́n rú bẹ́ẹ̀ nìsí, omi ti tutù.
Ó ti jẹ́ kó tutù. Ẹ ṣeun gan.
Wọ́n ní ẹ máa bọ̀.
Ẹ ṣe gan. Ibi tí à ń lọ yìí gangan, ó ní ẹni sùúrù, calm down. Bá a ṣe ń tẹ̀lé yìí, ibi ẹ̀gbẹ́ yẹn tí ilé yẹn ti kọ́kọ́ ṣe ọṣẹ́, òun gangan ni à ń wò yìí. Ṣùgbọ́n bá a ṣe ń lọ yìí, iwájú ilé yìí gangan ó ní a wà yìí o. Ẹ rí àwọn èrò lóríṣiríṣi ilé tí wọ́n ti pé bìbà sí apá bíbà yìí láti rí, láti máa wo bí ọ̀rọ̀ ti ṣe ń lọ gangan, gẹ́gẹ́ bí ilé yìí bó ti ṣe dàwó gangan.
Your ID, your ID, your ID. Sorry.
Identify
yourself, identify yourself.
Okay.
So it's with me. See, see, see. It's with me. Oh. It's with me. Ilé yìí gangan nìyí, gẹ́gẹ́ bí a ti bẹ́ẹ̀ ti láǹfààní àti máa rí ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ gangan ni. Ẹ rí i pé bílé yìí ṣe rí láti ilẹ̀, gẹ́gẹ́ bí àwọn èèyàn tí wọ́n bá wa sọ̀rọ̀ bá ṣe sọ, wọ́n ní wípé ilé yìí kò tiẹ̀ láti àná gan kò ní àpẹẹrẹ wípé bóyá ó máa wó, torí pé ó dúró síbẹ̀ ni. Ṣùgbọ́n àrígbámú ìròyìn tí àwọn ará àdúgbò tí wọ́n gẹ́gẹ́ bí àwọn tí ó jẹ́ olùgbé àdúgbò yìí bí wọ́n ṣe bá wa sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé wa wípé ní nǹkan bí alẹ́ àná ó ní ilé ọ̀hún ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹni sọ̀kò. Ìyẹn ò ní pé àpẹẹrẹ wípé yóò wó lulẹ̀, àpẹẹrẹ pé yóò wó. Wọ́n ní ṣùgbọ́n kò sẹ́nikẹ́ni bọ́dì tó fura pé ilé yìí yóò wó bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lásìkò tí wọ́n ní ó wó lulẹ̀ yẹn, òun ni ẹni tí ó jẹ́ òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó wà tó ń ṣọ́ ibi báyìí, ó ní ló sá jáde láti àwọn èèyàn báwọn èèyàn sọ̀rọ̀. Ẹ sà, ẹ wà lára àwọn tó ní ṣọ́ọ̀bù yìí báyìí. So oríṣiríṣi àwọn èèyàn ló ti ń wá síbí, àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ní ilé ìtajà ń bí. Ẹni tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, ara àwọn ọmọ ẹni tó ní ilé yìí gangan, tó ní building yìí tá a wà yìí, ara wọn ni tó wọ aṣọ dúdú yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń rí. Oríṣiríṣi àwọn èèyàn ló ti wà níbí báyìí, àwọn tí wọ́n ní ṣọ́ọ̀bù ń bí, àwọn tí wọ́n nílé ń bí, òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò lóríṣiríṣi, àwọn náà wà níbí bákan náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń rí wọn ní láti jẹ́ kí àlàáfíà ó kó jọba níbí, òun lè ṣe rí àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò yẹn. Bákan náà, àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ oníṣẹ́ ọwọ́ bíi àwọn gbẹ́nàgbẹ́nà, àwọn kápẹ́ńtà, káfíńkátà, àwọn náà wà níbí. Wọ́n ti ń gbìyànjú àti tú gbogbo àwọn nǹkan tó bá tún wúlò tí ó lè wúlò nígbà míì nínú ilé ọ̀hún. Àwọn ni ẹ̀ ń wò yẹn tí wọ́n ti ń tú àwọn pákó eléyìí tí ó sì wúlò nínú ilé.
Ilé yìí tí ó dà wó lulẹ̀ yìí. Ah. Gẹ́gẹ́ bí àrígbámú ìròyìn, wọ́n jẹ́ kó yé wa pé bí ọdún 16, 16 years ago, ó ní ilé tí wà ńbẹ̀. Supermarket wọn ló wà ńbẹ̀ o, ibi tí wọ́n ti ń ta oríṣiríṣi àwọn nǹkan àlò ló wà ńbẹ̀. Lẹ́ẹ̀kan náà, wọ́n ní ilé oúnjẹ náà ó wà ńbẹ̀, àti ibi tí wọ́n ti ń ta oògùn òyìnbó, ibi tí wọ́n ti ń ta oògùn òyìnbó lóríṣiríṣi. Ilé yìí tó ti dà wó bẹ́ẹ̀, kọ́lọ́run Ọba kí ó máa ṣàánú wa o, kó má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ làlúrí, àjálù, kó má jẹ́ kó jálù wa, kí ìṣẹ̀lẹ̀ làlúrí kó má dé bá wa o. Is it ready to talk?
Beyond imagination. Òru àná.